Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ pé àwa la ṣèjọba ṣàwùsá lókè òkun, àbúrò àbí
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí wà ilé tí ò bá sọ
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ní ẹ̀yìn síbẹ̀.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìṣẹ́ ẹ̀. Èyí ni mo fi kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Ọdẹ ọdún bí, báwo ní iṣẹ́, báwo ló kòwò yín? Ẹ̀yin ìyálájé, ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin tẹ̀ wà lọ́fíìsì, bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, bó sì jẹ́ pé bóyá ẹ̀yin ẹ̀ṣẹ̀ ń close àbí ẹ fẹ́ máa lọ lé, bó sì jẹ́ pé ẹ̀yin ẹ fẹ́ ṣe double shift lẹ fẹ́ ṣe papọ̀. Mo ṣáà ní pé iṣẹ́ ajé, gbogbo àwọn la gbọ́dọ̀ mú tajé gbọ́, a gbọ́dọ̀ mú tajé rò, nítorí pé ṣiṣẹ́ ṣiṣẹ́, mo ṣe sọ ló jàre ìṣẹ́. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á wá jẹ́ kí iṣẹ́ wa kó lójútùú. Ọlọ́run ní jẹ́ kí àṣìṣe débi pé àní gbèrè. Bó bá jẹ́ pé òṣìṣẹ́ ìjọba lẹ́yìn, ọwọ́ yín báyìí lè máa fi gbẹ̀tọ́ yín. Tó bá jẹ́ pé aládàáni náà lẹ́yìn náà ń ṣe, bóyá pé ẹ fẹ́ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ní gíga lọ́lọ́run máa gbé yín lọ. Bó jẹ́ pé gbà tó bá tàkókò tẹ́ fẹ́ kúrò ńbẹ̀ náà ni Ọlọ́ọ̀bẹ Elédùmarè á ṣe ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, ọwọ́ yín náà lè máa fi gbẹ̀tọ́ yín. Bó jẹ́ pé ẹ̀kan kì í ṣì báyìí ni wọ́n máa ń san fún wa. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi lórí ètò Ká Ṣàlàyé lónìí. Mú kí gbogbo wa pátápátá wípé a kú gbìyànjú, àkókò lè dá tí gbogbo à ń bá káàkiri. Ọlọ́ọ̀bẹ Elédùmarè adéṣẹ́ wa ní adé. Ẹ má wàá gbàgbé ẹ, oṣù ṣe ń sìn, oṣù kẹfà máa tó pín sí méjì ní ti ìjọba tuntun, tó sì jẹ́ pé wọ́n ti ṣèbúra wọn fún wọn. Àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin náà wọ́n máa ṣe tiwọn fún wọn báyìí ní kòpẹ́kòpẹ́. Ẹ wá jẹ́ kí ẹ jẹ́ ká fi ọwọ́ sí ibi tí ọwọ́ gbé. Àwọn tó jẹ́ pé wọ́n ti yàn sí ipò lọ́lọ́kun òjọ̀kan, jẹ́ ká gbìyànjú ká rí i pé àṣẹ ní tòótọ́ àti bó ṣe yẹ. Eléyìí nìkan fẹ́ fi wọlé sórí ètò lẹ́nìí, nítorí orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ìkan táwọn kan ń ṣe ń wo àwòkọ́ṣe wọn. Nítorí kíni? Nítorí ọlá, nítorí ọrọ̀ ètò wà ní àkàtà wa. Wọ́n bá ní ká kà ní méní méjì, wọ́n ní pé orílẹ̀-èdè 10 ní Áfíríkà tí ohun àlùmọ́ọ́nì wọn pọ̀ jù, orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ọ̀kan nínú wọn, gẹ́gẹ́ bí nǹkan tí àkọsílẹ̀ àti ìwádìí tí ó tẹnu àwọn tí wọ́n ń ṣe ìwádìí àwọn orílẹ̀-èdè tí kò yẹ kan tiẹ̀ mọ́ tó ń pè ní ìṣẹ́ àbí òṣì. Ọ̀rọ̀ tí mo fi wọlé ó ti yé yín báyìí. Tá bá ní ká kà á nínú orílẹ̀-èdè 10, Nàìjíríà wà ní ọ̀kan gbòógì nínú wọn, pàápàá jùlọ bíi nọ́mbà 2 ló wà, nọ́mbà kejì òun ló wà ní àgbáńlá ayé nípa tí kí ni àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan ètò ń pè ní black oil, ní ìtí yẹ pé epo rọ̀bì ó wà nínú wọn, tó pè ní crude ó wà nínú ẹ̀. A bá pẹ́ pé irin tútù, ìyẹn gold, ó wà ńbẹ̀. Iron ore, ìyẹn ti irin tí wọ́n fi ń ṣe àyè tá fi ń ṣe òpó ilé ni, a fẹ́ fi ṣe mọ́tò lọ́lọ́kan òjọ̀kan, ó wà ńbẹ̀. Uranium, gbogbo ẹ̀ náà ni ó wà tó pọ̀ ní bíbà sórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá gbàgbé ẹ̀, ó ti ó fẹ́ dàbí pé ó ti di bíi ọ̀nà mẹ́ẹ́ yàtọ̀ sí Niger Delta tó ti ń wa epo. Wọ́n tún répo ní Bauchi lọ́hùn náà, tó yẹ pé ìyẹn lókè ọ̀yà ń rí epo rọ̀bì ó wà ńbẹ̀. Nǹkan ń sọ ó wà nípínlẹ̀ Ondo náà. Nǹkan sì ń sọ náà pé ó dà pé ó wà nípínlẹ̀ Èkó. Ó jẹ́ pé wọ́n ti rí, ṣùgbọ́n wọ́n ti sọ jáde, wọ́n ti pè àwọn oníròyìn ká wá fi ẹ̀rí jẹ́ ká lè tàn mọ́lẹ̀ fún sí fún gbogbo ẹ̀yin aráàlú. Lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní epo rẹpẹtẹ rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ. Nàìjíríà sì wà lórílẹ̀‐èdè Áfíríkà, ilẹ̀ adúláwọ̀. Yàtọ̀ síyẹn, wọ́n ní pé a tún pọ̀ ní ti àwọn irin, ìyẹn tán iron ore wà wà ńbẹ̀. Wọ́n dà pọ́n tún wa èédú lórílẹ̀‐èdè náà. Ṣé lọ́lọ́run ọba ó ti tóbi jù, ó fẹ́ wa, ó fẹ́ wa, ó fẹ́ wa. Nífẹ̀ẹ́ tó fẹ́ wa náà, ìyẹn ni wọ́n fẹ́ fi wò ó pé nígbà tán ka gbẹ̀ lágbàńlá ayé pátápátá, orílẹ̀-èdè Áfíríkà, 30% natural resources orílẹ̀-èdè Áfíríkà ló wà. Tá bá wá kà lórílẹ̀-èdè Áfíríkà tó wà yìí, àwọn orílẹ̀-èdè 10 gbòógì òun ló wà jù. Nàìjíríà wà ní ìpele kejì. Tí Nàìjíríà bá wà ní ìpele kejì, ta ní ìpele àkọ́kọ́?
Orílẹ̀-èdè wo ni ìpele àkọ́kọ́? Ìyẹn ní South Africa. Àwọn pọ̀, ó dà pọ́n tó pọ̀ ju orílẹ̀-èdè Nàìjíríà lọ, tọ́nà kóra wọn jọ pọ̀ ní South Africa. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, orílẹ̀-èdè Nàìjíríà gangan ni mò ń lọ. Mo ti dárúkọ àwọn nǹkan tó wà orílẹ̀-èdè Nàìjíríà. Mo fẹ́ sọ nípa iye owó tá a gbé wọ̀n, iye ìwọ̀n tá a gbé nípa owó. Yàtọ̀ sí orílẹ̀-èdè South Africa títí ẹ pọ̀ jù tó ń wọ bíi $124.96 billion, Nàìjíríà ló tún tẹ̀lé, $52.69 billion ló tẹ̀lé. Gbogbo owó ìlọ́dọọdún, ibo ló wà ń wọlé sí? Ìyẹn ni o la fi sọ nípa yíyanni sípò. Ìyẹn ni mo fẹ́ tẹ̀lé. Ó ní fẹ́ gbẹ́nulé ọ̀rọ̀ nípa ìyannisípò pẹ̀lú ọ̀rọ̀ àlùmọ́nì tí Ọlọ́run fún wa yìí, ní ti tó wà nínú ilẹ̀ tí Ọlọ́run fún wa, tó yẹ pé tá a bá tà á, owó rọ̀bùrọ̀bù ló máa mú wọlé. Àwọn tá a yàn sípò gẹ́gẹ́ bí ààrẹ, bí gómìnà, bí aṣojúṣòfin ni, àti àwọn tó lọ kàwé tán yàn sípò, tí wọ́n kàwé tán, gboyè tán, dáńtọ́ ní ti ọ̀rọ̀ ìdájọ́, àwọn tó wá tó jẹ́ adarí àwọn tó wà ní ẹ̀ka ìdájọ́, bá a ṣe ní senior advocate, àwọn ọ̀gá àgbà yanyan nípa ti agbẹjọ́rò. Bẹ́ẹ̀ náà làwọn ní àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ nǹkan tó ń pera wọn ní ara wọn náà láti ní bench and bar. Gbogbo náà kóra wọn jọ pọ̀ ká tó wáyà sí ẹ̀ka ti àwọn engineering. Àwọn engineer àwọn ọlọ́kùn òjọ̀ kan ní ti ìmọ̀ ẹ̀rọ ní tipa ti ìkọ́lé ni. Tá bá fẹ́ yàn wọ́n síṣẹ́, tá bá fẹ́ yàn gẹ́gẹ́ bí mínísítà, àwọn olóyè ká yàn sípò, ìyànni sípò. Tá bá fẹ́ dìbò fún àwọn tó máa ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin, kí là ń wò ká tó yàn wọ́n síbẹ̀? Kí ni nǹkan tá a wò? Kí ni ipa wọn ní àwùjọ kó tó di pa yàn wọ́n sípò? Nígbà tá a bá kúrò ní ẹ̀ka tìyẹn, tá a bá ti wá dìbò yàn wọ́n tán, tá a bá dé ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn olóyè kan yàn gẹ́gẹ́ bí adarí. Ní tìjọba ìpínlẹ̀, tá a bá fẹ́ wo ìpínlẹ̀, a ní pọ́n ní spíkà. Àwọn spíkà kan ṣeé ṣe bóyá kádàrá ò ṣe wọn lóore láti dìbò wọlé sí sáà míì tán fẹ́ ṣe. Àwọn míì sì dìbò wọlé, wọ́n tún jìjà dùn pé kí wọ́n tún tẹ̀síwájú bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin. Bó ṣe wà ní ìpínlẹ̀ náà ló wà ní ti àpapọ̀. Ẹ jẹ́ kí n yà bàrà wá sí ti ìpínlẹ̀ Èkó. Bàbá wa Ọbaṣá, Right Honourable Mudashiru Ọbaṣá, ó ti ṣe ní sáà kìíní, ṣe ní sáà kejì, tó fẹ́ ṣe sáà kẹta. Ṣùgbọ́n báyìí o, àti ń gbọ́ ọlọ́lọ́kùn kùnùkùnù tí ń ṣẹlẹ̀ pé ẹlòmíín náà tó ti dìde láti ẹkùn Ẹ̀pẹ́, ìyẹn Tọ̀bùn, Honourable Tọ̀bùn. Ó lóun náà nífẹ̀ẹ́ láti jẹ́ abẹnugan adarí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n Ọbaṣá tó wá láti ẹkùn ti constituency ti Agége, ó mọ̀ sọ pé òun sì fẹ́ tẹ̀síwájú nítorí pé ó ti ń sá kólóbá kólóbá káàkiri láti bá èmi ní gómìnà ní, èmi ní ààrẹ tuntun ní, àtàwọn kọ̀tọ̀kùnú kọ̀ọ̀kan sọ̀rọ̀ láti jẹ́ pé kán fún òun láàyè láti ṣe ní sáà kẹta ìyànnísípò. Òun ni mo fẹ́ ni mò ń sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní pé ẹnìkan kì í jẹ́ kí lé o fẹ́ ẹ̀, wọ́n ní pé ẹ fàyè lẹ̀ fẹ́lòmíì náà láti jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn wo lẹ́fẹ́ fi sílẹ̀, lẹ́fẹ́ fàyè sílẹ̀ fún láti jẹ́? Ǹjẹ́ kí ni ìdí tó fi yàn èèyàn sípò? Kí ni ìdí tí wọ́n gan fi fẹ́ kán yàn ẹ́ sípò? Ṣé nítorí pé kò yìí máa jẹ́ ráńkà dèdè lọ, bàbá kẹ́ẹ̀pẹ́ tí wàá lè sà mo lè ṣe fẹ́ kán yàn yín sípò ni, àbí torí pé iṣẹ́ àkànṣe pàtàkì tẹ̀ ń ṣe tí ẹ̀ tí ì fi ẹnu ẹ̀ jóná lẹ fẹ́ tẹ̀síwájú nípẹ̀, tàbí ẹ fẹ́ kán yìí máa ṣe kí ni, ẹ fẹ́ máa kó lọ, èyí náà lẹ fẹ́ máa ṣe agbátẹrù, èyí lẹ fẹ́ kán máa rí níwájú lóòrèkóòrè. Ẹ má gbàgbé, ẹni wájú wa ń gbàládùra kó mọ̀dẹ ní ẹ̀yìn. Ṣùgbọ́n torí pé o wà nípò kan lé ní wọn wá fi ẹ́ sípò yẹn lọ́la, kò sọ ẹ́ dẹni ẹ̀yìn. Wọ́n ní iṣẹ́ rere tó ní kálukú bá ṣe ló máa tẹ̀lé lẹ́yìn, ló máa tọ̀ lẹ́yìn, ló máa tẹ̀lé lẹ́yìn. À ń sọ tàwọn kan lóde òní lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn bíi bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn bíi Ahmadu Bello, àwọn bíi Tafawa Balewa. Ẹ tó bá pàwọn yẹn tẹ̀ ti papòdà tó rewàlẹ̀ àṣà. Ẹ jẹ́ ká wá wo ti kíni àwọn tó wà ń bẹ̀ tó yìí wà lórílẹ̀‐èdè àlàyé lónìí, àwọn bàbá wa Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, àwọn bíi Jonathan Goodluck Jonathan, Ebele Jonathan, àwọn bíi tààtún láti fẹ́ sọ náà, Muhammadu Buhari, tó jẹ́ pé àwọn náà fi ipò ìjọba sílẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Àwọn tó wà bẹ́ẹ̀ lónìí, a ní ẹ ṣe eré kó dára, ẹni táyé bá wù kó ṣayé eré, nítorí pé àwáyé ikú kan ò mà sí. Ẹni táyé bá ń yẹ lónìí kó fẹ̀sọ̀ ṣe, ẹ fẹ̀sọ̀ ṣe o, ẹ ṣe eré kó dára. Tó eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ mú fẹ́ délé agbára kí lọ́wọ́ nǹkan tán ní fún wa, ṣùgbọ́n èyí tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí nǹkan tí mo sọ sẹ́yìn yìí, kí ni ojú ìwòye yín nípa yíyan ẹni sípò? Ojú òpó tẹ̀lé gbàdọ́dọ̀ mi ò yí padà, 0905701 2081. Wọ́n lè gbà dọ́dọ̀ mi. Ẹ má flash mi o, ẹ dákun torí Ọlọ́run, ẹ má flash. Tí ẹ bá ní owó lórí ẹ̀rọ ìpè yín, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ ka ohùn yín sílẹ̀. Nọ́mbà tá kúkú pé ó wà lórí WhatsApp. Bẹ́ẹ̀ ni, à ń gba àtẹ̀jíṣẹ́ láti gbogbo ibi tí ọwọ́jà ìrìnsẹ̀ wa tí ó dé. Àwọn tó ní nǹkan tó fẹ́ bá wa sọ, máa gbàgbé orúkọ yín, ìpínlẹ̀ tẹ́ ti tẹ̀ jáde àbí orílẹ̀-èdè tẹ́ ti tẹ̀ wá. A ní onídọ́kọ́ ní ká pe orúkọ yín àbí ká pe, a lè pe orílẹ̀-èdè tó ti jáde àbí ìpínlẹ̀ tó ti jáde. Onídọ́kọ́ ní ká pe orúkọ yín. Ẹ wá lọ sàn án nísànsàn nǹkan tí ẹ fẹ́ dá sí lórí ètò Ká Sálàyé. Eléyìí ni mo ní kí n fi tó wa létí kí n tó lọ sílé agbára. Tí ẹ bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ kú ìgbìyànjú, ẹ kú ìfọkàntán, ẹ kú ìfọkànsìn, ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa lórí Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé púpọ̀ púpọ̀. Ẹ má wàá gbàgbé o, ìpolówó báyìí ni àgúnmu àwò, àgúnmu òwò. Ìpolówó báyìí òun náà ni àgúnmu òwò. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa dọ̀rẹ́, ẹ bá wa dòwò pọ̀ nípa ohun tí ẹ̀ ń ṣe, ohun tí ẹ̀ ń tà, tẹ́ fẹ́ kí àwọn aráalé mọ̀, kẹ́ fẹ́ kí gbogbo àgbáyé kó mọ̀ ní tó jẹ́ ojúlówó, tó sì jẹ́ pé ó bá òfin mu. Bóyá nǹkan tẹ́ ń po nǹkan pọ̀ tẹ́ ń tà ní bí nǹkan lílò, àbí nǹkan ìṣaralóge ni, àbí nǹkan ilé, àbí nǹkan tẹ́ ń wọ̀, bó sì jẹ́ ilẹ̀ òun náà lè fẹ́ ká bá ń polówó, tó sì jẹ́ pé ìwé orí ilẹ̀ náà ó jẹ́ ojúlówó. Kì í ṣe àwọn tí wọ́n ń jagun gbalẹ̀ là ń sọ. Bóyá ní estate tẹ́ fẹ́ káwọn èèyàn máa bá yín rà kán máa kó ní wìtìwìtì, a wà nílé bíbà fún yín, aṣojú yín dáadáa. Bẹ́ẹ̀ sì fẹ́ ká fẹ́ bá ń fi àwọn kámẹ́rà wa, ká bá ń fi ká àwọn àwòrán nǹkan tẹ́ ń ṣe sílẹ̀ ni, a wà nílé lọ́wọ́ tí ò ga ni lára. Ẹ gbé wá fún wa nípa ẹni tó bá bá wa dòwò pọ̀, wàràwàrà báyìí náà ló máa máa tà. Ẹ kì í ṣe tà, ṣùgbọ́n òwe Yorùbá ló sọ ipe ọmọ ẹ̀ta báyìí náà ló kọ́kọ́ ń tà kí ọmọ ẹranko mi ò tó tà. Ẹ̀yin gbìyànjú wa wò. Ojú òpó tẹ̀lé gbà dọ́dọ̀ wa lórí ẹ̀rọ ayélujára pátápátá, a wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Facebook. Bó ìjẹ́ mi náà lè fẹ́ bá sọ̀rọ̀ ní tààràtààrà ní tán fi hàn yín náà ni, orúkọ kan náà ló ń jẹ́ lórí Instagram, lórí Facebook, orúkọ kan náà ni mò ń lò níbẹ̀. Bó ìjẹ́ pé fóònù lẹ fẹ́ pè ní fún ìpolówó àti ìdásí ohun tí à ń gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé, òun náà ní nọ́mbà tí mo ti pè ṣáájú. Wọ́n fún àǹfààní ẹ̀ tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ àbí ẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ nọ́mbà ẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, wọ́n sì tún fi hàn lórí lójú móhùnmáwòrán. Òun náà ní 09057012081. Lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ mọ́ flash o, tààrà báyìí sàn ní kẹ́ ẹ lọ sí nǹkan tí ẹ fẹ́ bá wa sọ. Ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn ọ̀rọ̀ tó jáde nípa, pàápàá jùlọ nípa ti epo, jálówó epo tó gbẹnu sókè tó gbówó lórí, ọlọ́kùnjọ̀kan ọ̀rọ̀ tí ń jáde, awuyewuye tí ń lọ. Kó sì tó ṣáájú àkókò náà ní àwọn àjọ òṣìṣẹ́ láti ń gbìyànjú láti bá ààrẹ tuntun tó ń bọ́ sórí àlééfà wípé àwọn fẹ́ bá ní ìtakùrọ̀sọ pọ̀, àwọn fẹ́ bá ní àjọsọyé pọ̀ lórí tábìlì róbótó, kàn jọ gbìyànjú láti sọ ní tùbí nùbí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ owó epo èyí tó ń lọ. Ìpàdé NNPC pẹ̀lú ààrẹ foríṣánpọ́n ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú gbìyànjú wọn nígbà tó máa jókòó ṣe ìpàdé papọ̀ mọ̀ foríṣánpọ̀n. Àwọn wo náà ṣojú ààrẹ níbẹ̀? Gómìnà ilé ìfowópamọ́ àgbà ó wà lórí ìjókòó, ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ ìfọpo náà yẹn NNPC, Kyari, ó wà lórí ìjókòó pẹ̀lú wọn. Bákan náà ni agbóhùnsọ agbẹnusọ fún ààrẹ nípa ti ìròyìn ọ̀nà wà ní ìkàlẹ̀ níbi tó ti sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n yóò rẹ̀ pàbó òun ló já sí. Àwọn aṣojú ẹ̀ka iléeṣẹ́ ẹ̀ka òṣìṣẹ́ TUC àti NLC ọ̀hún náà wà níkàlẹ̀ níbi tó ti sọ̀rọ̀ yìí. Wọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí. Ibẹ̀ ni àwọn òṣìṣẹ́ ti ń gbáradì ipò máa gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú ìjọba. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, wọ́n máa gùn lé ìyanṣẹ́lódì. Ṣùgbọ́n àwa ń béèrè báyìí lórí ètò láti ọjọ́ tí aláyé ti dáyé, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ làkàlẹ̀ òfin, wọ́n ní òṣìṣẹ́ ní àǹfààní láti ṣe kíni, láti protest, láti yanṣẹ́lódì, àbí wọ́n ní àǹfààní láti ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó tó di pé mo bọ́ sórí ìròyìn, mo sì bá àwọn èèyàn mi kọ̀ọ̀kan méjì mẹ́ta kan tó wà lókè òkun sọ̀rọ̀. Wọ́n ní òrèkóòrè náà ni wọ́n máa ń daṣẹ́ sílẹ̀, pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ kíkérò Ọkọ̀ kérò kákérò lọ kákérò bọ̀, ọkọ̀ ojú irin ni tàbí ti ọkọ̀ ti ilẹ̀, tí wọ́n á ní pé tá bá kéde pé àwọn fẹ́ yanṣẹ́lódì, ọjọ́ 3 ni àbí ọjọ́ 2 ni, kì í ṣe pé wọ́n máa ti gbogbo ẹ̀ pa, tá máa tilẹ̀kùn mọ́rí. Páwọn òṣìṣẹ́ wọn náà máa yanṣẹ́lódì, kì í páwọn náà kì í yanṣẹ́lódì, ṣùgbọ́n kò dàbí tí wọ́n ṣe ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn Jésù àbí Jẹ́hù, wọ́n wà ní ìyanṣẹ́lódì. Àwọn dókítà ń gbáradì láti yanṣẹ́lódì. Àwọn olùkọ́ ilé àwọn fásitì wa, a dúpẹ́ pé wọ́n àti ẹ̀ tí sọ pé wọ́n fẹ́ yanṣẹ́lódì báyìí, wọ́n yìí ń tẹ̀síwájú. Ṣùgbọ́n kinní kan ni wọ́n ń sọ, wọ́n ní pé ìjọba, àwọn tó ń ṣèjọba lé wa lórí, wọn ní àdéhùn. Títí ọ̀rọ̀ ASUU, wọ́n ti síjọba tó wà tó ṣẹ̀ṣẹ̀ wọlé yìí, àti mọ̀bí tó máa bá dé kó tó di pé ọ̀rọ̀ ti ayọwọ́ ọ̀rọ̀ owó epo ó kúrò, ó bọ́ sí ojú ọ̀gbagadè tíjọba lòun ò ní sanwó fi ti fáwọn tó ń kó epo wọlé mọ́ láti fi ṣe ìrọ̀rùn, ṣe mú ìrọ̀rùn bá àwọn aráàlú. Wọ́n ti sọ, àwọn àjọ òṣìṣẹ́ wa ní tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe palliative tẹ́ ṣèlérí, òǹdà palliative nípa ọkọ̀ tó máa gbé wọn lọ bí iṣẹ́, gbé wọn bọ̀, ìyẹn lé ní owó tẹ́ fẹ́ fi kún, ìyẹn léjì. Ẹ má gbàgbé àwọn àjọ òṣìṣẹ́ tán sọ pé wọ́n fẹ́ daṣẹ́ lójì, tó fẹ́ yanṣẹ́ lódì, àwọn tán mú lọ́kùnkúndùn jù gan-an ó ní àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn civil servant náà mú ní ọ̀kúnkúndùn jù pé àwọn fẹ́ yanṣẹ́ lódì. Wọ́n nítorí pé minimum wage gan tíjọba ní kan san 30,000 tọ́nà máa máa san ipe àbí 30% ní 30% or 30,000. Àwọn kan ní 30% iye tó ń gbà tẹ́lẹ̀ ni, àwọn kan ní 30,000 ní. Ó dáa náà, èyí tó wù kó lè jẹ́ 30 náà, 30 ń jẹ́ 30 náà lọ́gbọ̀n jẹ́. Ipe wọn àti ẹ̀ tí ìgbẹ́nulé wọn àti ìdábàá kan tó fẹ́ lè kùn. Nígbà tí àwọn òṣìṣẹ́ ìjọba bá láwọn yanṣẹ́lódì, mo báyàn kan sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Èkìtì, ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba. Níjọ́ tó bá mi sọ̀rọ̀ yìí, nígbà tá à ń sọ̀rọ̀ bí aago 9 ti kọjá, wọn láwọn iṣẹ́ ń gbáradì láti máa lọ bí iṣẹ́ nípínlẹ̀ Èkìtì. Èmi ò fẹ́ dárúkọ àgbègbè tó wà, òṣìṣẹ́ ìjọba ṣáà ni wọ́n. Wọn náà ṣẹ̀ ń gbáradì láti máa lọ síbi iṣẹ́ láago 9 kọjá. A sì wà lórí fóònù ẹ̀rọ alágbèéká, afẹ́lò tó bẹ́ 30 minutes. Ṣé ẹ ti ń lọ ni àbí ẹ̀ṣẹ̀ fẹ́ jáde? Wọ́n náà sì wà ní ọ̀ṣùgbọ́n ti múra tán. Àìní tó túmọ̀ sí pé bí aago 10 ẹ mọ́ lọ, wọ́n ní pé àkékeré kan àwọn máa tó débi iṣẹ́ ń sìn láàrin 5 minutes, wọ́n máa débi iṣẹ́ àbí 10 minutes, àfaramọ́. Wọ́n gbàgbọ́ tó máa sọ̀rọ̀ bí ijọ́ kejì àbí ijọ́ kẹta, èmi sì wá ń bi pé mò ń tẹ̀wọ́njú mọ́ ẹ̀rọ ayárabíàṣá, mo yìí ń ṣe pé kinní kan tí mi tiẹ̀ tí gbogbo fẹ́ kúrò níbi iṣẹ́. Ẹ wá láwọn bá pè mí ẹ lóò kiri kan, mo ní ẹjọ́ mo bísí ibi tí mo wà nípa ó tí ìdílé ni mo nílé ibi tí báwo mo wà ń bi iṣẹ́, ó wà ń bi iṣẹ́ kẹ̀. Mo ní ẹ ní ti bo wọn ẹ kí ló dé, kí ló dé pé ẹ mọ bí mo ti ṣe ní ọ̀rẹ́ àwọn ti délé. Mo sáré wo aago 4. Mo láago 4 lọ bí iṣẹ́ lẹ́nìí, wọ́n ní aago tán lọ bí iṣẹ́ náà sì dé láago 4. Mo wá fún wọn ní ẹ̀yin náà wà lára tó fẹ́ yanṣẹ́ lódì. Àwọn ní ẹ owó tó ń sọ fáwọn kò ṣe kinní kan ní ìgbà kó ṣáà sọ̀rọ̀ lọ́lọ́. Wọn ní ẹ ipe ńgbà tẹ́ ń gbìyànjú láti yanṣẹ́ lódì báyìí sí ẹ bó lẹ ti fẹ́ rí kíjọba pa owó tí ó máa fi sanwó fún yín ńgbà tẹ́ bá yanṣẹ́ lódì. Àwa ní gbogbo táwọn ṣe fún wọn, iṣẹ́ táwọn ṣe fún wọn, Ilé Ìgbìmọ̀ Aṣòfin òun náà ti ń ṣe. Báwọn gbà bẹ́ẹ̀ náà tó tọ̀. Àwọn ìpè kan tiẹ̀ ti lọ sọ́dọ̀ bàbá wa, wọn wá ààrẹ wa tuntun Bọ́lá Ahmed Tinubu pé àwọn ò ní pé kán má yọwọ́ ìrànwọ́ epo kúrò, àwọn ò ní kán má yọ, ṣùgbọ́n kán dín nọ́mbà mínísítà tí ó bá wọn ṣiṣẹ́, kán dínkù. Ṣé ohun tó wà ní òfin kán yí padà ní àbí báwo? Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ìkejì tí mo rò pé ìyẹn lè ṣeé ṣe, ó ní pé owó tí wọ́n fi ń ṣe ìjọba, ilé ìjọba yẹn, pé bílíọ̀nù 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 ni wọ́n sọ pé wọ́n fi ń maintain Aso Rock, wọ́n ní kán dínkù. Ẹ sì mọ́ gbàgbé, wọ́n ti ní pé àwọn ààrẹ tó bá wẹ́ wọlé ń sìn, nígbà tí ààrẹ tó tẹ ìjọba àná tó tẹnu bepo tó sọ, ó ní àwọn ààrẹ tó máa wọlé ń sìn, wọn láǹkó ààyè náà, wọn ní máa sọ pé àwọn ń tàpò lókè òkun láti lọ ṣe ìtọ́jú ara àbí iṣẹ́ àyẹ̀wò ara wọn, wípé ilé ìwòsàn tí àwọn kọ́ sí Aso Rock yìí, ọdún 2 náà fi pinlẹ̀, àwọn sì ti ṣíde àti ṣí aṣọ lójú ẹ̀ báyìí fún ìtọ́jú wọn lẹ́lọ́kùn òjọ̀kan, tó yẹ pé ń tán wá lókè òkun ó wà ní Aso Rock ní Presidential Villa láti tọ́jú ara wọn. Gbogbo eléyìí náà ni bóyá tán bá kó gbogbo ẹ̀ pọ̀, owó á wà, àǹfààní á wà láti ṣèjọba bó ṣe yẹ kí wọ́n ṣe.
Ṣùgbọ́n à ń fojú sọ́nà, àwọn ògbà aládùúrà kó wá sí ìmúṣẹ. Ní ọjọ́ Wednesday yìí, àwọn òṣìṣẹ́ láwọn bẹ̀rẹ̀ jókòó sílé fún gbogbo, àwọn kéde jókòó sílé fún gbogbo òṣìṣẹ́, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn. Àwọn ọmọ ẹgbẹ́ yòókù tán wá sí lára wọn ń kọ́ bí wọ́n tó ń ṣe ní báńkì, àwọn tó ń ṣe gbéròyìn, agbéròyìn ìsáfẹ́fẹ́ ní rédíò, ní tẹlifíṣàn, ní ọ̀nà wọn fẹ́ gbà. Bóyá àwọn tó wá jẹ́ admin department, wọ́n lè máa lọ bí iṣẹ́, ṣùgbọ́n àwọn tó ń gbéròyìn, báwo la yìí fẹ́ ṣe? Àwa tá a wà nílé fún yín tó yẹ pé ìgbádùn yín ló jẹ wá lógún, tá à ń fi tó yín létí lóòrèkóòrè, báwo ni ká ṣe ṣe? Àwọn tó wà nílé iṣẹ́ aládàáni ṣé wọn náà wà lára àwọn tó máa yanṣẹ́ lódì? Àwọn ọkọ̀ akẹ́rù akẹ́rùkérò, àwọn tó ń ta tó ń kàtà wọ̀ pé lẹ́kọ̀ọ́, báwo la yẹ fẹ́ ṣe? Kóníkálukú kó sán ṣòkòtò ẹ̀ kó lè ẹ lọ ra ta sílẹ̀, lè rẹpọ sílẹ̀, ẹ lè rí ìrẹsì rà ládùúgbò. Onírẹsì gan mo náà ti jọ́ kan ní iléeṣẹ́ wa bí náà ni lọmọ tí ẹni tó ń kùn mí kiri yóò ló bá pe ọmọ kan pé èló ni kinní kan ló bá ìyá wọn ní ó ti wọ́n jù. Adéníkẹ́ Níkẹ́ gòkè ló ti wọ́n jù náà, kí ló dé? Kinní kan ló bá ní ẹni kí ló sọ epo tí wọ́n níjọ́ kejì, níjọ́ tó ń kéde epo gangan ló ti gbówó lé ẹ̀wà, ló ti gbówó lé ìrẹsì, ó lépo tí wọ́n. Ìrẹsì àtẹ̀wà tó ti ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, ó lépo tí wọ́n. Ṣé epo ni ìrẹsì ń jẹ ni? Ṣé ìrẹsì ń mu epo ni àbẹ́wà ló mu epo? Kódà ẹ ká ṣàṣe eré kó dára, ká jẹ́ kó túbà kó tùṣẹ́ fún gbogbo wa lórílẹ̀‐èdè yìí. Ẹni tó bá sọ̀rọ̀ pé ẹ torí àǹfààní kan ti sílẹ̀ fún un láti gbówó gerere, kó tẹ̀síwájú. Ilé náà láti máa fi sọ ọ̀rọ̀ tó ti ẹnu ẹni tó jẹ́ Group Managing Director ẹ̀ka ti Navy ti ojú omi, Rear Admiral, orúkọ wọn yìí, ẹ jẹ́ n gbìyànjú láti pè, bóyá kí n pẹ́ ọkàn máa pè yókù, kì í ṣe orúkọ, ẹ mọ̀ ṣe orúkọ ẹgbẹ́ ọ. Wọn ní Silerando Lassa, Silerando Lassa, kì í ṣe Lassa àti bí o Lassa orúkọ ni o. Ọ̀rọ̀ sọ fi tó wa létí pé àwọn kò sí owó, iye owó tó tó láti mójútó fleet àwọn ọkọ̀ ojú omi tó wà ní àkàtà wọn, láti máa tún ṣe, láti jẹ́ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, láti jẹ́ kó wà ní ojúfò nígbà tí wọ́n bá pè fún ohunkóhun fún lílọ bíbọ̀ ọkọ̀ ojú omi tó wà ní àkàtà wọn. Wọ́n sọ eléyìí níbi àpérò kan tí ó wáyé níbi tí wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò Presidential Fleet Review 2023, tí àkòrí ẹ̀ jẹ́ Fleet Readiness for National Prosperity, ẹni pé ìgbáradì fún àwọn ọkọ̀ àwọn láti jẹ́ kí ọrọ̀ kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ náà ti sọ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí wáyé ní ibi àpérò tí wọ́n ti kóra wọn jọ pọ̀ tí wọ́n pè ní Admiralty Conference Center ti naval tó wà ní Dockyard. Ibẹ̀ ni wọ́n ti sọ ọ̀rọ̀ yìí. Wọ́n wá ń fi àkókò ìrawọ́ ẹ̀bẹ̀, ìyẹn lásà ló fọ àkókò ìrawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba tó gbòde báyìí pé owó tí ó tó láti mójútó àwọn kìíní, approximately tó lè tó pé ká kàn fojú sùn, ká fojú kó pọ̀ ní ráńpẹ́, kò gbọ́dọ̀ dín ní ₦6.9 billion, pé kò yẹ kó dín tá a bá fojú sùn ní àkópọ̀, pé kò yẹ kó dín ní iye yẹn. Wọ́n ní ṣùgbọ́n láti bí ọdún mélòó kan sẹ́yìn, owó yóò tó rárá rárá rárá. Tó bá tẹ̀ tó máa wá dé, tó bá máa yọ̀ǹdẹ̀ ségesège níbi iná NEPA, bí iná mọ̀nàmọ́ná, ó mẹ́hẹ̀ ni, ségesège ni ṣe náà yọ fún wọn bí ìgbà tí èèyàn ń dájọ́ ojoojúmọ́ fún wọn ní ọ́nà ìdílé lè tó jẹ́ pé àwọn ò wà ní ojúkò láti jẹ́ kí àwọn fi àwọn ọkọ̀ táwọn ní láti fi máa fi ṣe ìdókòwò tó tọ́. Ìwà bí ẹni tẹ́ bá fi mọ́tò yóò bá wá háyà, tó wá háyà mọ́tò lọ́dọ̀ ọkọ̀ ojú omi lọ́dọ̀ yín, tó dojú tó dàrin àgbà mi, bóyá ó dànù ni àbó yọ tó fi jọ́ kó fi jọ́ 2 rìn, tó ń fi ọ̀sẹ̀ 2 àbóṣù kan rìn, ṣé wọ́n tún yà lọ́dọ̀ yín? Bóyá tó sì wà ní ọkọ̀ wọn yìí ní ó ní iye ẹjọ́ tó yẹ kó lò, bíbẹ̀ kó máa bàjẹ́. Ẹ̀pọ̀ bóyá wọ́n fẹ́ lọ fi kẹja ní IC tó wá di nǹkan tí ò ṣeé lò, bóyá ibi tán kẹja sí kò tutù dáadáa, gbogbo ẹ̀ bá dé kéne, ó ti pín yẹ̀kẹ̀ kan tó kó dé ibùdókọ̀ ọkọ̀ ojú omi. Gbogbo nǹkan báyìí òun ni wọ́n ṣe lálàyé. Wọ́n sì wá fi àkókò ìrawọ́ ẹ̀bẹ̀ pé ìjọba tuntun tó bọ́ sí orí àlééfà yìí, ẹ̀ kí Ọlọ́run lò wọ́n fún àwọn láti rí i pé àwọn ò ní di iṣẹ́ àwọn ò ní dàbí a kàn ń lọ bí iṣẹ́, à ń sùn, à ń káwọ́ bọ́ tán, Tó bá tún di àkókò tó yẹ ká kúrò níbi iṣẹ́, àtún kúrò. Yí pé kíṣẹ́ àwọn kó má dà bẹ́ẹ̀, pé àwọn ti fẹ́ mọ́ run, àwọn ti fẹ́ mọ́ rùn síṣẹ́, iṣẹ́ ò rùn sí wọn torí iṣẹ́ ò gbọ́dọ̀ rùn sí wọn. Tí wọ́n bá rùn sí wọn ní gbowó oṣù mọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn tí fẹ́ máa rùn síṣẹ́, iṣẹ́ ti ń pè wọ́n níjà pé ní ìmọ̀ àǹfààní yín. Ìdílé lè náà fi ń fọn rere pé kí ìjọba kó gbìyànjú láti rí i pé àwọn ṣe àtìlẹ́yìn tó péye fún iṣẹ́ àwọn ọkọ̀ ojú omi táwọn ń mójútó, kàn lè jẹ́ ọ̀kan lára tó máa pawó sí àpò ìjọba. Tó aníkàfẹ́ lè tó ilé tẹ̀yìn ara lé ní èyí lè bá sọ fún bàbá wa. Ó tẹ̀dá mi pé bàbá wa gan wo ètò, bàbá ò tiẹ̀ wò, màmá wa ń wo ètò yìí, wọ́n á dẹ̀ gbé sí bàbá létí pé mo gbọ́ nǹkan báyìí báyìí lórí ètò Ká Sálàyé, Adéjọkẹ́ máa sọ báyìí pé àwọn nǹkan máa sọ báyìí nípa ọkọ̀ ojú omi pé kò sówó, àfojúsùn owó àwọn 6.9 billion ló yẹ kán máa gbà lọ́dọọdún láti fi ṣe pé kí kíní ìfilè wà ní ojúkò. Mo mọ̀ kó máa gbé sí wọn létí. Bí ó bá sì rí bẹ́ẹ̀ náà, tó bá ti kówó ìfẹ́ yìí náà, èyí náà sí ojú ọ̀nà tó tọ́. Ẹ má sọ pé àkókò tó láti lọ ralẹ̀. Ẹ má gbàgbé EFCC wà ń gbòòrò. Ẹ jẹ́ ká délé agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé àti ìfiṣẹ́ jẹ́ yín láwọn ẹ̀ka kọ̀ọ̀kan. Àǹfààní wà fún yín o, tẹ́ bá fẹ́ tún ètò yìí wò, ẹ lọ sórí ẹ̀rọ ayélujára wa. A wà lórí YouTube. Ṣe tẹ́ bá láti lọ síbẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó, ẹ sọ nǹkan tí èrò yín nípa nǹkan tá a gbé yẹ̀wò. Torí àkókò tí ò bá dọ̀rẹ́ ni ìbá tó ní kí n tó padà kí n tó máa sọ. Ṣùgbọ́n ẹ̀yin náà sọ pé ọ̀rọ̀ mi ti pọ̀ jù. Ìgbọ́n máa gbàgbọ́ ní iṣu atẹnumọ́ràn ni kì í jóná. Tá a bá máa sọ báyìí, ó ṣeé ṣe kí àwọn tó yẹ kán gbọ́ kán fi gbígbọ́ kán fi ṣaláì gbọ́. Ṣùgbọ́n lẹ́ni tó ń pè ẹ́ ò tí ì dákẹ́, ìwọ ló ń gbàgbọ́ ìyá ń bo ló fẹ́ gbọ́ ya sí. À á pè é débi pé à á pè àwọn ìjọba wa. NSC wọ́n fẹ́ gbé pẹ́rẹ́gì karùn-ún pẹ̀lú ìjọba. Àwọn tí ọkọ̀ ojú omi náà, àwọn NAVA, wọ́n bá wọn béèrè pé kíjọba kó gbìyànjú láti gbọ̀nwọ́ sí owó tí àwọn nílò kí ọkọ̀ ojú omi kó lè wà ní ojúkò, kó lè máa lọ kó máa bọ̀ láti pawó sí àpò ìjọba, kán sì dájú pé owó náà bá ṣe ń wá kó wá ní àkókò tí ó tọ́ àti tí ó yẹ. Ní báyìí, ìpè ti lọ sí ọ̀dọ̀ gómìnà tuntun tí wọ́n yàn ní ìpínlẹ̀ Kebbi State. Àwọn wo ni alága ẹgbẹ́ onígbàgbọ́ ti Nàìjíríà, the chairman of Christian Association of Nigeria ẹ̀ka ti Kebbi, ó ní ó fọn ìpè yìí sí gómìnà tí wọ́n ṣe yàn. Bàbá wa Reverend Ayabua Kanta, òun ló fọn rere ọ̀rọ̀ yìí sí gómìnà náà ìpè gómìnà, ẹ rántí ibi tẹ́ ẹ ti ń bọ̀, ẹ sì rántí ibi tí ẹ dé báyìí, ibi tẹ́ ẹ lọ kí ó lè dáa, kó lè sunwọ̀n, ká lè sọ nípa, ká lè sọ ohun tó dára nípa yín. Ó ní ọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Kebbi, pàápàá jùlọ Birnin Kebbi tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Kebbi. Wọ́n ní ìlú yìí kò bójú mu rárá. Ṣé dàbí pé ìpínlẹ̀ Kebbi kò tiẹ̀ dàbí ìpínlẹ̀ rárá, pé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu kan, kàyéfì pé àà títì kò kákọ́ bẹ̀rẹ̀ látòrí títì, kò sí títì kan tó jọjú ní olúùlú ìpínlẹ̀ Kebbi. Kẹ́tì ẹ̀ wọ́n ní omi tẹ̀ tí wọ́n mi lọ jágajàga báyìí ni ẹyọ kan ṣe tán tó gbà kọjá, tó nà kọjá gbọ̀nrangbọ̀n bí ìfun ejò tó gbàbẹ̀, ó ti di jágajàga, kò lọ tààràtà mọ́. Ìfun ejò gan ọ̀nà tán ju ojú ọ̀nà yìí lọ. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yí pé kí wọ́n jẹ́ kí àwọn tó máa bá wọn ṣiṣẹ́, kí wọ́n má fi igbá kan bọ̀ kan nínú. Àtúpadà sórí yíyan èèyàn sípò, yí pé kó yan èèyàn sípò, kó àwọn tó máa yàn sípò, kó rí pọ́n tán kájú òṣùwọ̀n ni, kó má fi ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn, olóṣèlú òṣòṣèlú, ẹlẹ́gbẹ́ òjẹ́gbẹ́, pé kán má ṣe bẹ́ẹ̀. Ipe kàn náà wo ibi táwọn náà ti bẹ̀rẹ̀, kádàrá kàn ṣe wọ́n lóore ni. Wọ́n ṣe kánsẹ́lọ̀ rí, wọ́n ṣe alága ìbílẹ̀ rí, alága ìjọba ìbílẹ̀ wọ́n ṣe rí, bẹ́ẹ̀ sì ni wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin rí. Ipe olùkọ́ nǹkan fà wọ́n, Ọlọ́run kan kádàrá kàn ṣe wọ́n lóore, kán rí dájú pé oore ọ̀fẹ́ ńlá gidi òun ni eléyìí tí Ọlọ́run ṣe fún wọn. Kán náà wá ṣe kí ni, kán gbìyànjú láti ṣe òtítọ́, òtítọ́ náà kán fi ṣe ìlú, kí àwọn aráàlú kí wọ́n lè kí wọn wípé wọ́n ṣe, wọ́n kú àṣeyọrí ìfitọ́mọ ènìyàn ṣe kán, nítorí pé gbogbo tó ti ń ṣe bọ̀ látẹ̀yìn, gbogbo gómìnà tó ti ní látẹ̀yìn wá, Èmi kọ́ mo sọ o, wọ́n lápá pínná fowó ìpínlẹ̀ ṣe, àti tó wá láti ìjọba àpapọ̀ àti tán rí yanjú tán rí gbàjọ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní pé bóyá pàpín, èmi ò mọ ọ̀nà, èmi kọ́ mo sọ o. Àwọn àgbà gómìnà wa Nasiru ní ìmọ̀ràn pé kó dákun. Nasiru Idris, àwa náà sọ látòrí ètò Ká Sálàyé, gómìnà wa abáyínlóye àpè ń lórúkọ ó dá. Gómìnà wa Nasiru Idris, ẹ má nípa abáyínlóye àpè ń lórúkọ, ẹ dákun. Àwọn Christian Association ẹ̀ka àti Kẹ́bí, àwọn náà rí o, àwọn ò rí, wọ́n rí lé wọ́n ròde, wọ́n rí gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọ́n ní kẹ́ ẹ má ṣe ìṣe tí àwọn gómìnà àná tí wọ́n ṣe nígbà tí wọ́n wà ní ilé ìjọba. Èmi náà wá fẹ́ béèrè béèrè báyìí o, gẹ́gẹ́ bí ìṣe tèmi lórí ètò. Ǹjẹ́ ìpínlẹ̀ Kebbi, internally generated tax àbí revenue wo ni wọ́n ní? A mọ̀ pé púpọ̀ nínú àwọn ìpínlẹ̀ lókè ọ̀yà, iṣẹ́ ọ̀gbìn òun náà mú lọ́kùnkúndùn. Bí wọ́n gbìn, wọ́n á sìn. Ètò orí iléyà ló tún bọ̀ yìí, ọmọ tó bẹ̀rẹ̀ sí ń kẹ́ran bọ̀ láti òkè ọ̀yà wá sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀rẹ̀ tó ń tà ní 2,000 àbí 3,000 náà, wọ́n bá dé bíbá wọn pè 200 and something thousand naira. Àwọn èso sọ pé ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀, ọbẹ̀ ẹnì kankan wò kúkú ní sílẹ̀, ṣùgbọ́n ẹ ṣe, ẹ gbìyànjú o. Ọlọ́run bá kọ́ ló mú wa, ló kàn ń pa fún wa pé ká máa pẹ̀ràn ẹ̀ bágbára yín bá ṣe ká òun ní kẹ́ ṣe ṣe. Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ lónìí. Ètà yìí ń sọ òun náà ni pé ṣé ẹ̀ ń sanwó orí yín déédéé? Àwọn òṣìṣẹ́ ìjọba náà máa darapọ̀ mọ́ tó fẹ́ yanṣẹ́lódì nípínlẹ̀ Kẹ́bí báyìí, àbí ṣé ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń sanwó orí yín? Ẹ̀yin tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù, ṣé ẹ̀ ń sanwó orí? Ẹ̀ ń sanwó kí náà pè náà lọ́kọ̀ fún ìjọba ìbílẹ̀? Ṣé ẹ̀yin tí ó jẹ́ pé ẹ ń ṣiṣẹ́ àdáni, ṣé ẹ̀ ń sanwó orí yín? Yàtọ̀ sáwọn òṣìṣẹ́ ìjọba tó pé wọ́n fẹ́ wọ́n kọ̀ ni, wọ́n ti yọ owó wọn kán tó gbà, kó tó dọ́gbọ́ wọn, ìjọba ti yọ owó orí tiẹ̀, ó ti yọ owó tiẹ̀ lọ́wọ́ wọn. Àníṣe ń sanwó orí? Mo tún béèrè lẹ́ẹ̀kan sí i, ìtorí ẹ rí pé òpópó mọ́kà mọ́roro, àwọn tó wà ń bẹ̀ wọ́n láfíjú ni o. Wọn náà ń tún ṣe ohun tó máa jẹ́ kí ìpínlẹ̀ kó gbẹ́ kó ń ṣiṣẹ́ àkànṣe tó gbayì tó rẹwà. Ó dá lórí kí ni bí bá ṣe ń sanwó orí yín. Gómìnà Idris náà, ọpọlọ ọgbọ́n wo lẹ mú wá sí orí tábìlì tẹ fẹ́ yànnàná ọ̀nà láti rí i pé ẹ̀ ń pa owó wọlé, yàtọ̀ sí ẹ lọ ṣe ráńkà dédè sí federal government? Bàbá wa, oṣù ti parí, ẹ bá kówó wa, torí owó tẹ̀ ń gbà, ó ṣeé ṣe kó jẹ́ pé owó òṣìṣẹ́ òun lẹ fi ń san. Ẹ sì wá mọ́ gbìyànjú láti sọ pé ẹ̀ tó lọ yáwó, torí Nàìjíríà gan ti yáwó ní àjọ àgbáyé débi pé wọ́n ti ń kiri Nàìjíríà nínú lọ́pàá, àwọn ò ní yá wọn lówó mọ́ báyìí. Àwọn owó gan ti ń sá láti jẹ́ kí Nàìjíríà yá àwọn láti àjọ àgbáyé. Ọgbọ́n wo ni àwọn gómìnà tán wà ń bẹ̀? Ẹ rí ìpínlẹ̀ Èkó bó ṣe ń lọ, àwọn kan náà fọpọlọ lélẹ̀ o, àwọn kan náà fi kalẹ̀ tó jẹ́ pé nǹkan fi kalẹ̀ wọ́n ń tẹ̀lé. Ẹ̀yin aráàlú náà, ẹ gbìyànjú láti ṣàtìlẹ́yìn tó péye fún ìjọba, ẹ sanwó orí yín. Ẹ̀yin ọlọ́kadà ni, ẹ mọ́ṣọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gba nọ́mbà pléètì, ẹ gbà ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Ọlọ́run á gbà fún wa ní ìpínlẹ̀ Kẹ́bí. Ẹ bàbá wa chairman àti fiṣẹ́ yín jẹ́ fún Nasiru Idris, ó sì ti gbọ́. Ẹ̀wọ̀n náà sì tún wọ́n máa gbìyànjú láti rí pọ́n tán máa yàn sí ipò, wọ́n á jẹ́ àwọn tí wọ́n kájú òṣùwọ̀n, wọn ní fi tolóṣèlú ṣe ní ti sáà tí wọ́n wà yìí. Ẹ̀wọ̀n á bá yín ṣe é kíní Kẹ́bí, ó máa rẹwà. Ẹ sì lè pè wá lẹ́yìn tán bá ṣe, lè pè wá lórí ètò Ká Sálàyé Kaftan. Ẹ pè wá, àwa fi kámẹ́rà wa ká gbogbo ẹ̀, àwa fi hàn pé àǹtí bàbá wa sọjọ́ kìíní àná, gómìnà ti ṣe o. Ìyẹn náà máa fi jàǹfààní àti lọ lẹ́lẹ́kejì. Tó ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa. Òkè ìyá náà mo ṣì wá o, mi tí ì kúrò ń bẹ́ẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kaduna, kò dín ní mílíọ̀nù 10, ₦10 million, tí bandit ń gbà lọ́wọ́ àgbẹ̀. Tó wọ́n ti ń sọ báyìí, wọ́n ti ń fọ rere ipe ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú àwọn o. Ọ̀rọ̀ yìí jáde láti ọ̀dọ̀ Mr Isaac Usman Kasai tó jẹ́ alága Birnin Kebbi Emirate Progressive Union. Wọ́n sọ eléyìí fún àwọn oníròyìn nínú ọ̀rọ̀ tí wọ́n fi ń tó àwọn oníròyìn létí wípé àwọn bandits wọ́n ti sọ pé 10 million ní kí àwọn mú wá báyìí tí àwọn bá fẹ́ ṣe iṣẹ́ ọ̀gbìn nínú sáà tá a wà yìí. Tí wọ́n bá sì kùnà, tí wọ́n bá mú wá, kán gbàgbé pé àwọn fẹ́ ṣe ọ̀gbìn, kán má tiẹ̀ lérò pé àwọn fẹ́ lọ sóko.
Bóyá pọ́n ti gbìn ín, wọ́n fẹ́ lọ ká èrè ni, wọ́n fẹ́ lọ kórè ni o, kọ́ má gbìyànjú ẹ̀. Tá bá gbìyànjú ẹ̀, ẹlẹ́kọ̀ọ́rùn apolówó. Àwọn ń bẹ, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè kí ó bá wọn mójútó ọ̀rọ̀ ètò ààbò tí ò sí rárá ní Kaduna, pàápàá jùlọ ní agbègbè ibi tí àwọn wà. Gẹ́gẹ́ bí tó ń sọ, wọ́n ní dandan ni, tipátipá, ọ̀ranyàn ní 10 million yìí tí wọ́n béèrè lọ́wọ́ àwọn. Láìsí bẹ́ẹ̀, farming communities ní Kaduna kò sáàyè mọ́. Gbogbo eléyìí ni wọ́n fi ń tó wa létí. Wọ́n wá níbi tí ọ̀rọ̀ yìí ti múlẹ̀ tó ti rẹlẹ̀ jù níbi Sábóláì, Tásàkejì, Ruwana Rana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní láti ọjọ́ tí wọ́n fún àwọn kan fi sanwó yìí, ó ti bọ́ sẹ́yìn náà. Ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n fún wọn, ọjọ́ náà ti bọ́ sẹ́yìn. Ṣùgbọ́n ṣé àwọn fẹ́ máa bá a lọ báyìí ni? Nítorí ojoojúmọ́ ó fẹ́ lè síjọ́ kan tí àwọn ò pàdánù ẹni àwọn kan, bóyá ó lọ sóko ni àbí ó ń bọ̀ látoko, tó bá ti ka mọ́bẹ̀, bí kan gé wọn lápá, bí kan pa wọ́n, bí kan lé wọn dànù, bí kan fipá bá àwọn obìnrin wọn lò pọ̀, ìbá àjábílẹ̀kọ ni, ìbá àjọ́dọ̀ ni, gbogbo ọ̀nà ni wọ́n ṣàǹgbà láti rí i pé wọ́n fi agbègbè sú wọn. Ní tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin àti aráàlú di ogunléndé, wọ́n ti di èrò IDP, wọ́n ti dẹni tó lọ gbé níbẹ̀. Wọ́n wá náwó gbélé pé pàápàá jùlọ bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ní ọjọ́ ìsinmi kan, Dádì ń kó wá, wọ́n tún ṣe ìkọlù fún wọn níbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í ju, tó ń fi ìbọn wọn, wọ́n ń fi báyìí ní bí àsíá, wọ́n ń fi ìbọn bí àsíá ní náà nà sókè báyìí pé àwọn tó ti dé o, àwọn ti gbìnà yá o, ẹni tó bá ṣe kinní kan kó. Lórílẹ̀‐èdè Nàìjíríà, nílùú tó lọ́ba tó níjòyè, ní ìpínlẹ̀ tó ní gómìnà, ní ìjọba ìbílẹ̀ tó jẹ́ pé ó ní alága ìbílẹ̀, pé jẹ́ pé ẹnu alága ìbílẹ̀ kò kálẹ̀. Yorùbá yìí sọ pé àkúkú ìjòyè ó sàn ju kí ni ẹnu mi ò kálù. Èmi kàn mú sọ ọ̀rọ̀ tó jáde láti ọ̀dọ̀ alága àwọn ẹgbẹ́ ọ̀gbìn ní ìpínlẹ̀ Kaduna ònílé. Ṣùgbọ́n ó dá wọn lójú pé wọ́n sì ní ìdánilójú, wọ́n ní ìfọkàntán nínú ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wípé bàbá Bọ́lá Ahmed Tinubu ó máa rí dájú pé àlàáfíà ó jọba, ètò ààbò tí ò sí ó wá rinlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Kaduna. Ẹ jẹ́ ká rí agbára ká lọ nǹkan tán ní fún wa lọ́hùn. Tí bá padà dé, àbọ̀sójú fòun tá a fẹ́ pẹ̀kẹ́ lù lónìí. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ẹ́dùn tó sì wà ńlẹ̀ náà ni wọ́n ní bí náà ò bá tán lórí àbí láṣọ, ẹ̀jẹ̀ òkú lè tí ì tán lè kánná. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ epo yìí tó wà ńlẹ̀, oríṣiríṣi ló ti napá náà yẹ. A fẹ́ yanṣẹ́ lódì, a fẹ́ dúró, fẹ́ daṣẹ́ dúró, a fẹ́ ṣe kinní kan. Ìpàdé tí ń lọ lọ́kan òjọ̀kan nínú ilé ni. Nínú ilé gan, àwọn gan tí ń ṣèpàdé pé daddy wa, ẹ máa bá wa fi owó kún owó. Daddy sọ pé ìwọ àti ta ni ṣé fowó kún owó iṣẹ́ mi ni, àṣẹ fowó kún owó iṣẹ́ tiẹ̀ náà, ilé iṣẹ́ ṣe fowó kún owó tiẹ̀ náà ni. Àwọn tí ìfikún tó wọ́n fikún tiẹ̀ náà kò tí ì sí ààyè. Àwọn ọlọ́jà sì rè, wọ́n ti gbé owó lórí ọjà wọn nítorí tán bá kúrà náà ni wọ́n máa tà. Àwọn ní epo náà wọ́n ti gbówó lé. Ẹ jẹ́ ká wá wò báyìí, deregulation, subsidy, subsidy deregulation. Hey, wọ́n ní pé àlàyé yíyọ owó ìrànwọ́ kúrò nínú epo pẹtiró. A ti sọ nígbà tọ́rọ̀ ẹ̀kọ́ ṣẹlẹ̀, pẹtiró nìkan ló gbẹ̀yìn. Mo ní mi ò ṣiṣẹ́ nílé iṣẹ́ ìfọpo, ṣùgbọ́n ní ìpele ìpele crude oil yìí lóníkálukú wọ́n jáde nígbà tán bá gbé lé, tán bá gbé sínú agbada tí wọ́n fi ń fọ̀, tí wọ́n fi ń yọ nìkọ̀ọ̀kan máa jáde níbẹ̀. Èmi wàá mọ̀ bóyá dísù ló tóbi jù, ló wúwo jù, ló fẹ́lẹ́ jù, èmi tó fúyẹ́, torí mi ò ń ṣe òṣìṣẹ́ ilé epo. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ohun tí wọ́n sọ, wọ́n lọ́pọ̀lọpọ̀ èròjà ló wà nínú crude oil, ṣùgbọ́n kó tó di àkókò tí wọ́n yọ ti pẹtiró yìí, tíjọba lòun ò ní fowó kún mọ́. A sọ lórí ètò lọ́sẹ̀ tó kọjá fún àwọn aráàlú ipe iye tí àwọn tán bá gbé wọlé, tán bá fẹ́ tà, òní kí wọ́n tà. Ipe kó tó di pé wọ́n sọ, ìjọba Nàìjíríà, gbogbo ohun tí wọ́n ń ṣe ó dá lórí iye tí wọ́n ń ta dọ́là, tí wọ́n ra dọ́là. Iye tí náírà bá jẹ́ sí dọ́là òní wọ́n ń tà. Nígbà tí ọ̀rọ̀ pé àwọn aláwọn ò ní ṣe mọ́, torí ìjọba ńgbà tó kéde pé subsidy is gone, póun ò ní fi owó Òun oníbàárà ló fi owó kún owó epo tán bá rà lẹ́nu jálá mọ́ tí ìjọba àpapọ̀ sọ. Ara nǹkan tí wọ́n sọ ni pé bọ́jẹ́ẹ̀tì táwọn bá nílẹ̀, wọ́n fi àlàfo owó, wọ́n fi owó subsidy sínú ẹ̀. Ìdílé lè pé owó táwọn ò bá ń lẹ̀, àwọn ò lè yọ̀ǹdẹ̀ ipe kàn padà sórí tábìlì kàn mọ́ bọ́n ṣe máa yanjú ẹ̀. Eléyìí ló fà táwọn àjọ òṣìṣẹ́ tó fi ń bá ìjọba ṣẹ́ pọ̀ pé áá ìjọba tó lọ lánàá, ó ní palliative kan wà tán fẹ́ ṣe fáwọn olówó tán máa fún àwọn tí wọ́n àwọn vulnerable, àwọn tán pé vulnerable, 5,000 àbẹ̀wò tán sọ pé wọ́n fún wa ń gbà kínní COVID-19 dé bá a ṣe ń sọ yìí, àárín nǹkan tó bọ́ síta tó lòún gbà ẹ fìyẹn lẹ̀. Ṣùgbọ́n ti tẹ́lẹ̀ ó ní pé rárá, àwọn ò gbà. Ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀rọ lọ́kan òjọ̀kan. Jẹ́ ká padà sí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí gangan báyìí, subsidy àti deregulation. Subsidy àti sọ ìpè ká jẹ́ pé iye tí ó yẹ kí wọ́n máa ta epo ní Nàìjíríà ó jẹ́ ₦500. Ìjọba wà wò pé a lè ta ₦500 torí ìṣẹ́ pọ̀, kò síṣẹ́, kò sí kan. Ó dáa náà, ẹ̀yin tẹ́ fẹ́ máa tà ní 500 yìí, ẹ máa tà 500, ṣùgbọ́n 150 lẹ máa tà fáwọn tí wọ́n fẹ́ lò ó. Àpẹẹrẹ mò ń ṣe o. Àwọn náà, ìjọba àpapọ̀ bàbá ló máa fi 350 kún 150 tó fi jẹ́ pé owó yẹn á pẹ́ sí yín lọ́wọ́ ní 500. Ó bá sì ti gbọ́ àwọn ìwà mọ̀gòmọ́gó, àlùmọ̀kọ́rọ́, ìjìbìtì tó rọ̀ mọ́ kínní, tó fi pé bàtà ṣeré tú, ẹ̀yin òṣìṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ daṣẹ́ sílẹ̀, ẹ̀yin náà lẹ́wà ń bẹ̀ tẹ́ ṣagbátẹrù ẹ̀ táwọn bá ṣe ń ṣe tán fi ń yípo mọ́ra wọn. Báyìí ìjọba wa ní òun ò ní 350 tó máa fi kún 500 mọ́, ó yẹ lọ máa tà níye tí ẹ bá gbé wọlé. Ẹ má gbàgbé owó náírà, ó ti àwọn ìkíná yẹn ń pè náà, wọ́n ti yọ gbajúmọ̀ kúrò lára owó náírà, kì í ṣe ní kì í ṣàná, tó fi di pé náírà bóyá ní wọ́n ní ọjà mi ò ná dọ́là, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, wọ́n ní 760, tó bá mú ₦760 Nàìjíríà dání, wàá fi gba dọ́là ẹyọ kan àbí 750. Ìyẹn ló fà tọ́pọ̀lọpọ̀ fi sọ pé kó tó di pé ìjọba kéde wípé owó kìíní o kò sí ń bẹ̀ mọ́ kó tó ti lé epo, káwọn èèyàn tó ti lé epo wọn pa pé àwọn fẹ́ máa tà. Iye tó ń sọ bí ọjọ́ ajé, bí ọjọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá, láwọn pọ́n ti ń tà ní 750 níbì kan, àǹkan ní kinní kan. Alájọ àlejò wa kan tá a gbé wá sórí ètò ńgbà kan, ó ní tí iléeṣẹ́ ìfọpo Dangote bá bẹ̀rẹ̀ iṣẹ́, wọn lè ta jálẹ̀ epo dín ní ₦600, pé wọn lè ta. Bóyá náà gbé gbèdéke lé kí náà ṣe ń pè náà, exchange rate, iye tá à ń fi náírà tá a fi ń ra dọ́là, ìyẹn náà gbélé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò báyìí, wọ́n gbé crude oil wa lọ òkè òkun mọ́ o. Káyọ̀pọ̀ tẹ̀fẹ́ pé Dangote ń fọ̀ tẹ́ pé àwọn ìjọba wa ò tí ì pa fún àtẹ̀dọ̀ wọn pọ̀ láti ṣe iléeṣẹ́ ìfọpo wa mẹ́rẹ̀ẹ̀rin, èyí tí ò tó yẹ pọ́n kàn sàn, wọ́n kàn kó maintenance sórí ẹ̀, maintenance àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ tí wọ́n ń pín láàrin ara wọn, kì í ṣe pọ́n fi ń tún iléeṣẹ́ ṣe tí wọ́n rí yẹn yanjú. Káyẹ́ pé ìjọba àpapọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sọ yìí, orílẹ̀-èdè Nàìjíríà wà lára ní crude oil. Dangote ra crude oil níye tí wọ́n ń tà ní, bóyá wọ́n ń ta, bóyá barrel, wọ́n ti ń ta crude oil ní $30 per barrel, ó rà ní ₦30 per barrel lórí ilẹ̀ wa nípínlẹ̀ Èkó bí náà ló ti fọ́ o. Kì í ṣe pé Benin ló ti lọ fọ́, kì í ṣe pé lọ fọ́ ní ibo ló tún wà nítòsí náà, Cameroon, ó dà, kì í ṣe pé lọ fọ́ ní Ghana. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, ìkan lára àpọ́nlé orílẹ̀-èdè Nàìjíríà ló ti fọ́. Kọ́ ẹ́ pò rà ní $30 per barrel, èló ní ₦30 sí, èló ní a máa rí náírà téèyàn bá fẹ́ gba, téèyàn bá fẹ́ ṣe $30 sí barrel kan títí sí náírà, èló ló máa jẹ́? Mo sọ pé bí iná ò bá tí ì tán lórí, ẹ̀jẹ̀ ò tí ì tán lè kan náà o. Tó wẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe ń rà ń pàtó wá máa ṣẹ́ $30 sí náírà, èló ló máa bá dé? Ẹ ṣe yẹn lé ní ẹ̀yin náà ti ń fi báírò sí, ẹ ti ń yẹ̀ wò ẹ lórí crude oil nìkan kó ló ti wá fẹ́ yọ gbogbo lórí crude oil, kì í ṣe petrol nìkan ló fẹ́ yọ ńbẹ̀ o. Ní tó túmọ̀ sí pé owó ẹ̀ sì lè wálẹ̀ nígbà tí wọ́n máa fi yọ bí oríṣi 10 nínú crude oil ẹyọ kan, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ náà ni ó jẹ́ ìwúlò fún àwọn aráàlú ní lílò. Kì í ṣe ní kì í ṣe àná tó ti ń ta jálá kerosene ní ₦700. Èmi ò tó bóyá kerosene ti wà ń gbòòrò mọ́, Bọ̀mọ̀ kan ń gbọ́ pọ́n ní ó dàbí iye tó ń ta ní, èmi ò mọ̀ bóyá ó wà. Ṣùgbọ́n afẹ́fẹ́ ìdáná tá a fi ń dáná, 750 ní ẹyọ kan, ní kílò kan, ₦750 òní kílò. Ó dà, diesel lọ́nà ta diesel sí 800 sí 900, àkàn ní 800, kan ní 900. Mi ò lo diesel, ètí mò ń lò ní mo sọ. Ó dà, tí petrol tó ṣẹ̀ wá di pé wọ́n á yọ kúrò ńsìn tán wá ní nígbà tó tún máa ṣe ṣebí àwọn tó ń tà á, ibi tí mo bọ̀rọ̀ lọ gan leléyìí o, àwọn tó ń kó wọlé ló yẹ kán sọ pé, ó yẹ kí ìjọba sọ pé iye tẹ́ ẹ bá kó wọlé, ẹ tà ní iye tó bá wù. Èmi gẹ́gẹ́ bí ìjọba, èmi náà ń kó tèmi wọlé, àbí èmi fẹ́ máa tà ní 450, ₦480 ni mo fẹ́ máa tà á. Ló yẹ kí ìjọba sọ, kó sì ní káwọn ọlọ́jà yòókù kan lọ máa ta tiwọn bẹ́ẹ̀. Ẹ wá ní sùúrù, ibi tí deregulation tó ti fẹ́ wọlé lélẹ̀, ìjọba àpapọ̀ ló sì ń gbé epo wọlé. Ọ̀dọ̀ ìjọba àpapọ̀ náà ti máa lọ rà, ọ̀dọ̀ NNPCL ní àwọn marketers ti máa lọ rà á. Tó bá lọ rà á níbẹ̀, ṣé ọ̀nà lè tà ní 480 wọ́n sọ pé kọ́ máa tà? Ìdílé lè tún jẹ́ pé iye owó tó ń tà ní gbòòrò ó yàtọ̀. Wọn àti deregulate subsidy náà láwọn yọ, ọ̀nà sì sọ iye tí wọ́n máa tà á. Àbí àwọn kan náà sọ pé wọ́n ti yọ subsidy tipẹ́ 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 tipẹ́, à ń tanra wa ni. Ìpè deregulation gan-an ló yẹ kíjọba yọwọ́ ẹ̀ kúrò, kó jẹ́ kó ní kálukú lọ́ọ́ máa gbé epo wá. Àwọn wá lè jẹ́ pé ọ̀nà máa regulate ẹ̀ pé tó bá ti gbé dé, ọ̀nà máa yẹ̀ wò bóyá epo tó gbé wọlé epo gidi ni, kì í ṣe epo tó máa kó àìsàn báráàlú, kì í ṣe epo tó máa sunná, kì í tó máa jóná, kì í ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Ìjọba lè wá wò kó yẹ̀ wò kó tó di pé ó máa títà fáráàlú. Ṣùgbọ́n ìjọba bóyá ọgbọ́n tó ń pẹ́ àwọn èèyàn wa, wọ́n lè lọ kó epo tí ò dá wọlé náà, sọ pé àwọn nìkan ṣoṣo, NNPC nìkan ló máa kó epo wọlé. Tó bá wá kó wọlé, kán wá lọ máa rà lọ́dọ̀ wọn. Ìjọba tíjọba NNPC wá ń ta tiẹ̀ ní 480, kí wá ló dé tí àwọn ilé epo yòókù náà, àwọn alágbàtà, àwọn alátàtúnrà náà lè máa tà ní 480? Tó bá sì wá jẹ́ bẹ́ẹ̀, àti ìyọwọ́ kí là ń kó owó kó tún lọ sókè o lórí jálẹ̀ epo, pàápàá jùlọ epo pẹtiró. Kí nìdí? Tán bá lọ devalue, tán bá lọ yọ àlùbáríkà, tán bá lọ yọ gbajúmọ̀ náírà kúrò, tán bá láwọn devalue ẹ̀ báyìí pé náírà o 600 and something nìkan máa ṣe pé awuyewuye kan jáde ní ọ̀sẹ̀ tó kọjá, tàṣán pé awuyewuye tọ́lá tí ìjà yìí CBN, ilé ìjọba ìfowópamọ́ àpapọ̀, náírà kò rí bẹ́ẹ̀ o, àwọn devalue o, àwọn ṣe kinní kan. Ṣé ọ̀rọ̀ àhesọ lábẹ́lẹ̀ tó tàn jáde, ó ṣe ṣé kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀ ṣá lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó bá di ọ̀la, tó bá náà devalue Nàìjíríà sí 670 or 80, ẹni láti dájú pé jálẹ̀ epo tí ẹ rà ní 500 tàbí 480, ó máa tún lọ sókè. Owó mọ́tò tẹ̀yìn ń pọ̀rọ̀, tẹ̀yìn ń fọn rere, tẹ̀ ń polongo, kí ló tún ṣẹlẹ̀? Ó máa lọ sókè. Ẹ jẹ́ ká wá wò báyìí, níwọ̀n bàgbà tíjọba ti wá gbé owó jálẹ̀ epo sókè, gbogbo ibùdókọ̀ wa káàkiri, ó ní ìṣe kan tí wọ́n máa ń ṣe. Àwọn ọkọ̀ akérò tó ń lọ tó ń bọ̀, wọ́n ń sanwó booking lójoojúmọ́. Àtọ̀kadà àti kẹ̀kẹ́ márúwá àtọkọ̀, gbogbo náà ń sanwó booking, yàtọ̀ sí ọkọ̀ ìjọba tìpínlẹ̀ Èkó àti bóyá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó yẹ pé ó dà pọ̀ náà ní irú ètò ìgbòkègbodò ọkọ̀ akérò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dàbí pọ̀ náà wà ń bẹ̀. Yàtọ̀ sáwọn ìtàn kì í sanwó booking, owó security àti owó load, yàtọ̀ sáwọn yẹn, ṣé àwọn NURT lọ́wọ́ tí wọ́n wà yìí, bóyá pé ń gba owó booking, daily booking lọ́wọ́ àwọn ọkọ̀, bóyá ń gba 7,000 lọ́wọ́ wọn, ṣé àkókò ìkọ́yẹ kan mú wálẹ̀ kan máa gba bóyá 3,000 àbí 2,000 lówó booking? Owó orí èrò kọ̀ọ̀kan tó yẹ pé 200 ló gbèrò, tó bá kó èrò, èyí tó kó èrò márùn-ún àbí tó kérò 10, ó máa sanwó orí èrò, ó máa yọ̀ǹda owó orí èrò ẹyọ kan. Bó bá dẹ̀ ṣe ń lọ tó ṣe ń bọ̀ ló máa drop, ló máa fowó ilẹ̀. Tó bá pààrà lẹ́ẹ̀mẹ́wàá, 200, wá pé 200 ló ń gbà. Tó bá pààrà tó lọ tó ń bọ̀ tó lọ, tó bá ti ń dúró sí ibùdókọ̀ yẹn tó ti ń kérò, Owó orí 200 tó bá wá síbẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, 200 lọ́nà 10, èló ló jẹ́? Wọ́n gbà yẹn, wọ́n gba booking, wọ́n gba loading, ẹ́ gbogbo ẹ̀ ló sọdọ̀ pọ̀ sórí èrò orí aráàlú. Ló dífá fún pé kò sí ọkọ̀ ₦50, ₦50 mọ́ nípínlẹ̀ Èkó. Èmi ò wá mọ̀ bóyá wà nípínlẹ̀ mi o, ṣùgbọ́n tèkó yìí mi ò rò pé wà mọ́. Bó tó bá wà, bóyá ibi tó ń gbé ₦100 tẹ́lẹ̀, 100 náírà to ₦50 sórí ẹ̀, wọ́n máa gbé ní 150, bóyá ẹ̀ lè máa fi rí ₦50 díẹ̀ díẹ̀ díẹ̀. ₦50 ń kásẹ̀ kúrò nípínlẹ̀ Èkó nìyẹn tó bá jẹ́ pé wọn ò fi wọ mọ́tò mọ́. Ọ̀nà wọn la fẹ́ gbàgbé bàbá yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ti rí yàtọ̀ lórí kí náà ṣe ń pè náà, ayọ̀wọ́ kílà ń kó àti ayọ̀wọ́ ọ̀rọ̀wọ́ nínú ọ̀wọ́ epo. Ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ fọkàn sí, ó lè di inú oṣù kẹsàn-án àbí kẹwàá kan náà, jálẹ̀ epo ó tún ti di ₦700. Ìyẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí dísù ṣe tó fi di 800, òun lélẹ̀ láti ń bá bọ̀ báyìí. Ó dìgbà tí ìjọba bá yọ ọwọ́ pátápátá pé ó kẹ́ gẹ́gẹ́ bí NNPC o, òun wa crude oil o, òun fọ́ nílé iṣẹ́ òun o, ẹni tó bá fẹ́ rà kó wá rà ń bẹ̀ o, àwọn táwọn náà ṣe ń fọ, àwọn náà ń ta nǹkan àwọn o, kó ní kálukú kó dúró lórí ọwọ́ ẹ̀, èyí tó bá fẹ́ tà kó tà. Tẹ́bá yìí ń gbọ́kànlé ti Dangote, Dangote sọ pé ó di June kí epo tó ṣe tán, kó lè pẹ́ ó di inú oṣù keje kí wọ́n tó mọ̀ tà. Ó dáa náà, wọ́n bẹ̀rẹ̀ sí ń ta ní oṣù keje lórí ilẹ̀ Nàìjíríà. Èlé lẹ́rù pé máa bọ̀ tà, wọ́n máa tà ní Nàìjíríà? Nígbà pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń tà ní owó ní ilé Peter ti ń ta epo ní àwọn fuel stations wa, wọ́n ti ń tà láàrin 480 sí 550, nǹkan tó pọ́n tẹ̀lé 570. Èmi ò wá mọ̀ bóyá kì í ṣe nípínlẹ̀ Èkó, ṣùgbọ́n bóyá tá a bá ti kúrò lẹ́kọ̀ọ́, tá a bá ti lọ sókè síwájú sí, àwọn máa rí kówó ẹ̀ máa lọ sókè, máa lọ sókè. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Èkó, 480 sí 500, owó mọ́tò ti gbẹ́nu sókè báyìí. Èrò ní bus stop, ní ibùdókọ̀, wípé kí ni ẹlòmíà dẹ̀ wá ní à àwọn onímọ́tò tẹ̀ wá fọná sójú ni, kì í wá ṣe é pé ó wá wò fẹ́ bọ́lẹ̀ ibùdó ibùsọ̀ ọkọ̀ kẹta síbi tó ti wọ̀, iye kan náà ló máa san. Tó máa gbérò ńbẹ̀ náà, iye tó gbé ní gáràjì náà ló tó máa gbé níbẹ̀. Ní orílẹ̀-èdè Nàìjíríà àti nìkan tó ń pè ní price control. Àwọn ló fẹ́ bá a ṣe àkóso iye tá a fẹ́ máa ta ọjà tá a fẹ́ máa rà? Àwọn wo ni tá bá fi wọ́n síbẹ̀? Inú òtítọ́ wo náà fẹ́ fi ṣe, láì jẹ́ pé nǹkan tó máa lọ fún wọn lówó lábẹ̀tẹ́lẹ̀ pé ẹ wo ẹgbẹ́ kínní sókè, kò rọrùn, kò dẹ́ra o. Torí ẹlẹ́nu iṣẹ́ gan, tó bá fún ẹni iṣẹ́ gan tó ti ń pọ̀jù fún ẹ gan, gbọ̀ngàn ti máa sọ pé àwọn ẹbí ò tiẹ̀ mọ̀ pé kinní yóò easy ni, ẹ jẹ́ pé kinní kan ni. Irú èmi sọ pé mo ti fẹ́ràn kó jẹ́ pé àkókò tí mo bá ní ti fẹ́ ṣètò, kí n ṣètò kí n kúrò. Tó bá ti ń kọjá àkókò yẹn báyìí, ó ti máa ara ti máa kan mí. Ẹ̀yin aráàlú, ẹ fọkàn sí nínú àdúrà, nínú ohun gbogbo tá a bá ní, kí ìrọ̀rùn kó dé bá nǹkan tí à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ọ̀rọ̀ epo. Ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbí pé tó bá fi lè sín báyìí, gbogbo ẹ̀ka yòókù ló máa bẹ̀rẹ̀ sí í ṣe ìgbọ̀nsẹ̀ sí ara. Epo ló dàbí pé òpó tó di ọ̀pọ̀lọpọ̀ nǹkan mú lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, a lè mójútó nǹkan míì gẹ́gẹ́ bá ṣe bọ́n ṣe yẹ̀yẹ́ iná mọ̀nàmọ́ná báyìí. Tá a bá lo hydro, a lè lo solar, àbí? Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá lo petrol, àwọn mọ́tò electric ti wà, àwọn mọ́tò ní gáàsì ti wà. Ẹ tẹ̀ ṣe mọ́tò tó lo omi, mọ́tò tó lo omi kàṣì á kò máa bọ́ sínú òkun, máa gbọ́n omi sínú mọ́tò ni. Petrol bá di kíni, ó bá di lọ́rọ́ kúnlé náà. Tí ọmọ onínú jù báyìí lọ lórí ètò Ká Sálàyé ní tí mo gbé yẹ̀wò lónìí yìí. Ẹ bójú òpó, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi dámọ̀ràn, ẹ jẹ́ kájọ tàkùrọ̀sọ lórí ẹ̀, kílẹ̀ yìí náà rò sí 09057012081. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé, mo fi lè ṣe lọ eré àtayọ̀ tá a fi rẹ́rìn pàdé ra wa, tá a fi dágbére fúnra wa lórí ètò lónìí náà látọ̀ fi pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.